Awakọ̀ tọ́wọ́ bá tẹ̀ tó ń fún òṣìṣẹ́ wa ní rìbá yóò fojú ba ilé-ẹjọ́. Ọ̀gá àgbà àjọ tó ń mójútó ìgbòkègbodò ọkọ̀ lójú pópó FRSC nípínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Frederick Ogidan, ti ṣèkìlọ̀ fáwọn awakọ̀ èrò àtàwọn òṣìṣẹ́ àjọ náà kí wọ́n takété sí fífún tàbí gbígba rìbá lójú pópó. Ó ní ẹni yòówù tí kò bá tẹ̀lé ìkìlọ̀ yìí tọ́wọ́ bá tẹ̀ ẹ́ yóò fojú ba ilé-ẹjọ́. Ògìdán sọ̀rọ̀ ọ̀hún lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 8 oṣù kẹsàn-án yìí nílùú Ìlọrin lásìkò tó ń bá àwọn ẹgbẹ́ akọ̀ròyìn News Agency of Nigeria NAN sọ̀rọ̀. Ó ní èyíkéyìí awakọ̀ tó bá fún òṣìṣẹ́ FRSC ní rìbá nípínlẹ̀ Kwara lásìkò yìí yóò máa fojú ba ilé-ẹjọ́ ni o. Ó ní tí awakọ̀ kan bá ti ṣẹ̀ sófin ojú pópó tí wọ́n sì ní kó lọ san owó ìtanràn, èyí tí wọ́n á fi san owó ìtanràn, níṣe ni wọ́n á máa fún òṣìṣẹ́ àjọ náà ní rìbá kí wọ́n lè máa lọ láì jìyà ẹ̀ṣẹ̀ wọn. Ògìdán ní àwọn kò ní fọwọ́ yẹpẹrẹ mú irúfẹ́ ìwà bẹ́ẹ̀ mọ́ rárá. Nítorí náà gbogbo àwọn awakọ̀ àtàwọn òṣìṣẹ́ àjọ náà tọ́wọ́ bá tẹ̀ yóò fi mú kàtà òfin. Ó tẹ̀síwájú pé gbogbo òṣìṣẹ́ FRSC ló ní orúkọ tí wọ́n ń jẹ́, nítorí tọ́mọ ó bá dáràn ni wọ́n fi ń sọ wọ́n lórúkọ, kí wọ́n máa wo orúkọ ẹni tó bá gba rìbá lọ́wọ́ wọn kí wọ́n sì fẹjọ́ ẹ̀sùn. Ó rọ àwọn ẹgbẹ́ awakọ̀ láti pa àwọn òfin gbígbé èrò níwọ̀nba àti kíkó ẹrù tó ju agbára ọkọ̀ lọ mọ́, èyí tó lè ṣe okùnfà ìjàmbá lójú pópó. Ògìdán gba àwọn awakọ̀ nímọ̀ràn láti rí i pé wọ́n ṣe àwọn àtúnṣe tó bá yẹ lára ọkọ̀ kó tó di pé wọ́n gbé e sójú títì, kí wọ́n sì ronú ààbò ara wọn ṣáájú èrè tí wọ́n fẹ́ jẹ níbi àwọn ẹrù àti èrò tí wọ́n bá kó. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.